They will receive about 21
ALF Yorùbá TV.
Ǹjẹ́ àwa mẹ̀kúnnù tiẹ̀ lọ́nà kan tá à ń gbà gbádùn ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà? Tó bá wà, ẹ pè mí ṣàkíyèsí rẹ̀. Mo ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo tún fi wọlé òun gẹ́gẹ́ bí ìṣe wa. Kó tó di àkókò ọ̀hún, a ṣe bẹ́ẹ̀ gbé kókó tí bẹ́ẹ̀ níròyìn yẹ̀wò ká tó tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àwọn olùgbé ìpínlẹ̀ Kwara ti fárígá, wọ́n sì faṣojú Tinubu ṣẹ̀sín lásìkò tá ń pín ohun ìrànlọ́wọ́ fáwọn ènìyàn inú ìlú Woro. Wọ́n yarí, wọ́n ní ìtúsílẹ̀ àwọn ènìyàn wọn làwọn pè fún, pé kì í ṣe ohun ìmáyédẹrùn èyí tí wọ́n ń pín fáwọn yìí. Ìjà ipò oyè jíjẹ ti dogun, ó sì ti di wàhálà lápá ibìkan ní ìpínlẹ̀ Delta. Ẹ̀mí ènìyàn kan ti bá ìṣẹ̀lẹ̀ náà, ó ti bá a lọ báyìí. Èèmọ̀ ńlá tún lè yí o, àwọn agbébọn náà gbégi dínà òpópónà márosẹ̀ kan ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n ṣekú pa arìnrìn-àjò kan nígbà tó tún jẹ́ ọ̀pọ̀lọpọ̀ tó tún jí wọn gbé lọ. Ikọ̀ agbésùmọ̀mí Boko Haram ní òkú òkú ó ní ìbá wọn ró pẹ̀lú bí wọ́n tún ṣe ṣekú pa ẹni tó jẹ́ ọmọ ogun ilẹ̀ yìí tó sì jẹ́ ọ̀gágun nínú ìkọlù tuntun tó sì ti fi dágbére fáyé báyìí ní ìpínlẹ̀ Borno. Táwa gan ló ń gbádùn ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà? Àwọn ọlọ́pàá fẹ̀yìntì tán jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì ọ̀hún ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ kóra wọn jáde lẹ́ni láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lólùlẹ̀ tí ń ṣe Àbújá lórí owó pẹ́ńsọ̀n wọn èyí tí wọ́n ní ìjọba kọ̀ wọn kò san fún àwọn. Ilé ìwòsàn ti fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí pé àwọn ará ọjà tí òǹkà wọn jẹ́ 21 náà ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn lẹ́yìn ìkọlù ọmọ ogun ojú òfurufú èyí tán ṣe sáwọn ènìyàn inú ọjà Dílì, níbi tí wọ́n ti ṣe ní àlàyé pé àwọn ikọ̀ Boko Haram làwọn ṣe ìkọlù sí. Akóbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀ tó ta tún dáńtọ́ fúnròyìn lálàjẹ́ òbalẹ̀. Bó ṣe ń lọ náà là bá dọ́gba ṣé mímọ́ ṣe tàwa náà kọ́ àtìlẹ́yìn ìtẹ́jọ́ lólùfẹ́ wa náà lárígbà àsìní èkì yín, àní èkì yín, àníyé lù yín lọ́gọ̀ ẹnu fún gbogbo ìgbà àti gbogbo àsìkò. Kókó olóròyìn lẹ́tí gbẹ́ látẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lókù látọ̀ máa sísọ lójú igun rẹ̀. Àwọn olùgbé ìpínlẹ̀ Kwara náà ti fárígá o, wọ́n sì ṣe bẹ́ẹ̀ fi aṣojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ẹ̀sín lásìkò tó pín ohun ìrànwọ́ fáwọn ènìyàn inú ìlú Woro. Wọ́n yarí, wọ́n ní ìtúsílẹ̀ àwọn ènìyàn àwọn tó jí gbé wọn làwọn fẹ́, kì í ṣe ohun ìrànlọ́wọ́ kankan. Àwọn olùgbé inú ìlú tó pè ní Wòrò ní ìjọba ìbílẹ̀ Káyàmá ti ṣe ìpínlẹ̀ Kwara náà mà ṣe bẹ́ẹ̀ gbọ̀nà tún tó sì gbọ̀nà ara yọ o, pẹ̀lú bọ́n ṣe ṣe bẹ́ẹ̀ yarí mọ́ ẹni tó jẹ́ aṣojú fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí wọ́n ní ó ń pín ohun ìrànlọ́wọ́ gẹ́gẹ́ bí ẹní, ike ìpọnmi àti báàgì àwọn ọmọ ilé ìwé tó ń pín fáwọn ènìyàn tí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún tó ṣẹlẹ̀ sí ní agbègbè Gbòòrò ní ìpínlẹ̀ Kwara. Sí ìyàlẹ́nu, níṣẹ́ ni àwọn olùgbé inú agbègbè náà fárígá nínú fọ́nrán kan tó ń jà rìnrìn káàkiri, níbi tó ti ṣe ní àlàyé wípé kì í ṣe ohun ìrànlọ́wọ́ táwọn ń béèrè rèé lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bí kì í ṣe wípé kí ààrẹ gbìyànjú láti lọ dóòlà ẹ̀mí àwọn ènìyàn tó nǹka wọn jẹ́ 176 tó ń bẹ ní àkàtà àwọn oníṣẹ́ láabi agbébọn tó ti fi wọ́n sí àhámọ́ láti oṣù kejì ọdún tí a wà nínú rẹ̀ yìí. Nígbà tí wọ́n mọ̀ ṣe àlàyé, wọ́n ní ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé yìí àtijọba ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ní ó ṣe bẹ́ẹ̀ ó tàbùkù àwọn púpọ̀, torí wípé ètò ààbò làwọn ń pè fún, kì í ṣe ohun ìrànlọ́wọ́ tí kò ní àǹfààní kan tí ó ṣe fáwọn nígbà táwọn gbé nínú inú fu àyàfu. Ó ní ó yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó máa pín. Ẹ rántí wípé ní kòpẹ́kòpẹ́ yìí ó ní fọ́nrán kan jáde tá a sì ṣe àlàyé ìròyìn rẹ̀ lórí ìkànnì ALF Yorùbá TV, níbi tí àwọn agbébọn tó jẹ́ àwọn olùgbé inú ìlú Gbòòrò ọ̀hún tó ń ka wọn jẹ́ 176 tán jí wọn gbé, tá sì ti fún wọn lórí ọ̀fẹ́ láti bá àwọn ìjọba sọ̀rọ̀ wípé kí wọ́n tú àwọn sílẹ̀, wípé ìgbà kẹyìn rèyí tí wọ́n ní fún wọn. Wọ́n ní bíbẹ̀ kọ́, mọ́jọ́ máa gbé nínú inú igbó burúkú ọ̀hún títí ayérayé àìnípẹ̀kun. Ìjà ipò oyè jíjẹ ti dogun, ó sì ti di wàhálà lápá ibì kan ní ìpínlẹ̀ Delta. Ẹ̀mí ènìyàn kan sì ti ṣe bẹ́ẹ̀ bá ìṣẹ̀lẹ̀ náà, ó ti bá a lọ ní agbègbè tó pè ní Ojobi ní ìjọba ìbílẹ̀ Burutu tí ń ṣe ìpínlẹ̀ Delta ní ìkọlù náà ti wáyé ní ọjọ́ 11 oṣù kẹrin Ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 10:30 òwúrọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé wípé ẹni tó jẹ́ alága fún agbègbè ọ̀hún, ó ṣe bẹ́ẹ̀ tọwọ́ èrú bọ ìwé òfin wọn tí wọ́n lò ní agbègbè náà láti yan adarí àti ipò tí adarí yóò lò lórí àléfà gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alága fún agbègbè ọ̀hún, èyí tí wọ́n sì ṣe ní àlàyé wípé ó ṣe bẹ́ẹ̀ tọwọ́ bọ ìwé òfin ọ̀hún nílẹ̀ tó sì ti fi kún ìgbà tí ó lò lórí àléfà tó ti fi odidi ọdún kan kún báyìí, nínú tí wọ́n sì ní ó bí yánpọnyínrin sílẹ̀ láàrin àwọn olùgbé agbègbè ọ̀hún níjọba ìbílẹ̀ Burutu, níbi tí wọ́n ti ṣe ikú pa ènìyàn kan lásìkò tí wọ́n jọ ní ìkọlù náà tán ní síra wọn. Lásìkò yìí, ìṣe ni ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Delta Safe tí wọ́n ti wá sí abúlé náà o, tí wọ́n sì ṣe ní àlẹ́ wípé wọ́n ti ń pẹ̀tù sí aáwọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin àwọn ènìyàn ọ̀hún, àmẹ́mí ènìyàn kan ó ti bá ìjà náà, ó ti bá lọ. Èèmọ̀ ńlá tún lè yí, àwọn agbébọn náà gbégi dínà òpópónà márosẹ̀ kan ní ìpínlẹ̀ Zamfara, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa arìnrìn-àjò kan, wọ́n sì tún jí ọ̀pọ̀lọpọ̀ arìnrìn-àjò tó jí wọn gbé ní òpópónà Jàǹbákò sí Maradun tí ń ṣe ìjọba ìbílẹ̀ Maradun ní ìpínlẹ̀ Zamfara ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé lánàá, ọjọ́ 12 inú oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí. Gẹ́gẹ́ bá ti sọ dímọ̀ wípé àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún náà gbégi dí ojú òpópónà náà, tó sì dá ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ tí ń ṣe ìrìn àjò tí wọ́n dá wọn lọ́nà, níbi tí wọ́n ti ṣekú pa ìkan nínú àwọn arìnrìnàjò ọ̀hún, látàrí bí wọ́n ṣe ṣe ní àlẹ́ wípé ó fi àkékọ́rí, kò fẹ́ gbọ́rọ̀ sáwọn lẹ́nu. Wọ́n sì kó àwọn tó kù, wọ́n kó wọn wọ inú igbó lọ, èyí tí a kò ní òǹkà wọn lọ́wọ́ lásìkò tá a fi ń kọ̀ròyìn jọ. Kò wá tún tán síbẹ̀ o, níṣe ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ wúrú ìwà láabi ọ̀hún ní òpópónà Gúúsù sí Anka tí ń ṣe ìpínlẹ̀ Zamfara yìí níjọba ìbílẹ̀ Bukkuyum, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí arákùnrin kan tó jẹ́ oníṣòwò ẹ̀rọ ìbánisọ̀rọ̀, èyí tó ń rà tó tún tún ta ní ìtàn ní bọ̀ láti ọjà tá pè ní Nasarawa Bukkuyum níjọba ìbílẹ̀ Bukkuyum ọ̀hún tí ń ṣe ìpínlẹ̀ Zamfara, níbi tán ti jí òun náà tán ti jí gbé lọ. Ikọ̀ agbésùmọ̀mí Boko Haram ní òkú òkú ó ní ìbọn àwọn ń rò pẹ̀lú bí wọ́n tún ti ṣe ìkọlù tuntun mìíràn sáwọn ọmọ ogun ilẹ̀ yìí. Ọ̀gá ológun mìíràn tó ti ṣe bẹ́ẹ̀ dágbére fáyé nínú ìkọlù láabi náà o. Ọ̀gágun tó pè ní Colonel AIA Muhammadu, ó ní ó ti pàdánù ẹ̀mí rẹ̀ báyìí ní agbègbè Manguno tí ń ṣe ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bí àlàyé tí ìkan nínú ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó ṣe, ó sọ bímọ wípé níṣe ni àwọn gba ìròyìn wípé àwọn agbésùnmọ̀mí ikọ̀ Boko Haram wọ́n ti ń ṣe ìkọlù sí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó jẹ́ ti Forward Operating Base ní agbègbè ọ̀hún, nílẹ̀ tí wọ́n sì ní ọ̀gágun náà IA Muhammadu ló kó àwọn ènìyàn tó jẹ́ ikọ̀ ọmọ ogun míì tó kọ́ wọn lẹ́yìn láti lọ dáàbò bo ẹ̀mí àwọn tí wọ́n ń ṣe ìkọlù sí ọ̀hún. Àmọ́ sí ìyàlẹ́nu, kó tó di pé ó dé agbègbè náà náà ni wọ́n ti tẹ àdó olóró mọ́lẹ̀ lójú òpópónà tí wọ́n ń gbà kọjá, nílẹ̀ tí wọ́n sì ní àdó olóró ọ̀hún ló búgbàmù tó sì ṣekú pa ẹni tó jẹ́ ọ̀gágun ọ̀hún nífọ̀nàfọ̀nṣu, tó sì ní àkàmọye ikọ̀ ọmọ ogun tó jọ wà nínú ọkọ̀ náà ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, ètí wọn ti mọ ìdánimọ̀ wọn lásìkò tí a fi ń kó ìròyìn yìí tí a fi ń kó jọ. Gẹ́gẹ́ bí ó ṣe hàn lójú móhùnmáwòrán, ọkọ̀ ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí ọ̀hún ètò ṣe bẹ́ẹ̀ tó ti àdó olóró mọ́lẹ̀ ó náà lẹ́ wò lójú móhùnmáwòrán. Ǹjẹ́ láàrin oṣù kan síra wọn níṣe ni wọ́n ti ṣekú pa àwọn ọ̀gágun ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí, èyí tó nǹkan wọn ti di mẹ́rin láàrin oṣù kan síra wọn. Níṣe ni ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ló kọ́kọ́ wáyé ní ti ní níṣe ní ìṣẹ̀lẹ̀ láabi èyí tí kò tí ì pẹ́ yìí láàrin ọjọ́ 3 síra wọn tó tẹ̀lẹ̀ ní Benin Ike ní ìpínlẹ̀ Borno yìí náà ní ọjọ́ 9 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, níbi tí wọ́n ti ṣe ikú pa ọ̀gágun oo Burema, nígbà tí oyè ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún tó tún wáyé ní inú oṣù kẹta, níbi tí wọ́n ti ṣekú pa Lieutenant Colonel Umaru Farouk àti àwọn ọmọ ogun tó kù tí wọ́n jọ rìn ní ìjọba ìbílẹ̀ Kukawa tí ń ṣe ìpínlẹ̀ Borno náà ní lọ́jọ́ 6 oṣù kẹta ọdún tá a wà yìí. Wọn náà ní ikú ọ̀gágun SI Eliyasu Olónà ló wáyé nílẹ̀ tí àwọn ọmọ oníṣẹ́ láabi ikọ̀ agbésùnmọ̀mí Boko Haram tó tún ṣe ìkọlù sí wọn. Ọjọ́ 1 inú oṣù kẹta níṣẹ́ náà ṣekú pa ọ̀gágun Umaru Ibrahim Mariga tí wọ́n ṣekú pa ní agbègbè Mayenti ní ìjọba ìbílẹ̀ Bàbá tí ń ṣe ìpínlẹ̀ Borno. Láàrin oṣù kẹta sí oṣù kẹrin tá a wà yìí, ọmọ ogun lèyí tán jẹ́ ọ̀gágun tán ti papòdà, wọ́n ti lé ní mẹ́rin báyìí. Táwa gan ló ń gbádùn ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọlọ́pàá tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì kan ní àwọn náà túyàyà túyàyà jáde síta fún ìwọ́de ìfẹ̀hónúhàn alágbára ní olúìlú tí í ṣe Àbújá lórí ọ̀rọ̀ owó pẹ́ńsàn wọn èyí tí wọ́n ní ìjọba kọ̀ kò san fún wọn.
Níṣẹ́ ni ọlọ́wọ́ bọ́tìnì ó ṣe àfihàn fọ́nrán ọ̀hún fún wa níbi tí wọ́n ti ṣe àfihàn àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tó jẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, táwọn náà ti ṣe bẹ́ẹ̀ kíbò sí ẹnu, tó sì ti ń ṣe àlàyé wípé níṣẹ́ ni ìjọba kọ̀ tí wọ́n san owó ìfẹ̀yìntì fún wọn, èyí tá a mọ̀ sí pension. Ọlọ́wọ́ bọ́tìnì wò fún wa ní fọ́nrán rẹ̀ bó ṣe lọ lólùlẹ̀ ilé Àbújá lẹ́nìí.
We no go gree. We no go gree, yes, we no go gree.
Wuruwuru pension, we no go gree.
We no go gree, oh, we no go gree.
Wuruwuru pension, we no go gree.
We no go gree, yes, we no go gree.
Wuruwuru pension, we no go gree.
We no go gree, oh, we no go gree.
Wuruwuru pension, we no go gree.
We no go gree, yes, we no go gree.
Wuruwuru pension, we no go gree.
We no go gree, yes, we no go gree.
Wuruwuru pension, we no go gree.
We no go gree, oh, we no go gree.
Wuruwuru pension, we no go gree.
We no go gree, oh, we no go gree.
Wuruwuru pension, we no go gree.
We no go gree, yes, we no go gree.
Wuruwuru pension, we no go gree.
We no go gree, oh, we no go gree.
Wuruwuru pension, we no go gree.
We no go gree, yes, we no go gree.
Wuruwuru pension, we no go gree.
We no go gree, oh, we no go gree.
Wuruwuru pension, we no go gree.
We no go gree, yes, we no go gree.
Ẹ káàbọ̀ padà. Ká mọ́ sún sọ́wọ́ iwájú báyìí. Ilé ìwòsàn ti fìdí ìròyìn náà múlẹ̀ báyìí pé àwọn ará ọjà tó nǹka wọn jẹ́ 21 náà ti ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn lẹ́yìn ìkọlù alágbára tí ikọ̀ ọmọ ogun ojú òfurufú tán ṣe sáwọn ènìyàn tán bẹ nínú ọjà Jílì ní ìpínlẹ̀ Yobe. Ẹ rántí ìròyìn tá a mú wá láàárọ̀ yìí ṣáájú àkókò yìí, níbi tí ìfàǹfà ti wáyé láàrin ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn aráàlú, pàtàkì jùlọ Sheikh Ahmadu Gumi tó jà fà ní ilẹ̀ Haúsá, níbi tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti ṣe àlàyé wípé àwọn agbésùnmọ̀mí ikọ̀ Boko Haram wọn làwọn ṣe ìkọlù sí nínú ọjà tó pè ní Jìlì tó ń bẹ láàrin Bibio àti Dẹ́ńdàmù, tí ń ṣe ààlà láàrin ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Yobe, níbi tí wọ́n ti ṣe ní àlàyé wípé àwọn agbésùnmọ̀mí ikọ̀ Boko Haram náà lu ọjà náà láti fi dúnàdúrà kan ra nǹkan ogun, wọ́n sì tún ra oúnjẹ ní inú ọjà burúkú ọ̀hún, níbi tí Sheikh Ahmadu Gumi àtàwọn ọmọlédè Nàìjíríà tí wọ́n ti ṣe àlàyé wípé àwọn olùgbé inú ìlú gangan náà ń bẹ nínú ọjà tí wọ́n ṣe bẹ́ẹ̀ ju àdó ikú sí yìí, nígbà tí ìfàǹfà ọ̀hún tó sì ti ń lọ láti ọjọ́ kẹta, nígbà tí ìfàǹfà ọ̀hún tó sì ti ń lọ láti ọjọ́ 11 títí di èní tí ṣe ọjọ́ 13. Àmọ́ báyìí o, ìròyìn ti fìdí rẹ̀ múlẹ̀ ní ilé ìwòsàn Maiduguri Specialist Hospital, níbi tí dókítà tó bẹ lẹ́nu iṣẹ́ yún Shehu Muhammadu tó ti fìdí ìròyìn náà múlẹ̀ wípé àwọn ọmọ ìlú tán jẹ́ ará ọjà 21 ó ní wọ́n ti fara pa, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ fara gbọgbẹ́, nígbà tí ó kà wọ́n tí wọ́n ti jáde láyé tó ti lé ní 50 tó jẹ́ olùtajà ní inú ọjà ọ̀hún, èyí tí wọ́n sì ṣe ní àlàyé pé kì í ṣe àwọn agbésùmọ̀mí ó ní ikọ̀ ọmọ ogun ojú òfurufú náà ṣe ìkọlù sí o. Ọlọ́wọ́ bọ́tìnì wọ́n fún wa ní fọ́nrán rẹ̀, èyí tí ń ṣe àfihàn àti ẹ̀rí máa jẹ́ mìṣó ní ilé ìwòsàn ọ̀hún, èyí tí àrígbà látòrí ìkànnì Channel Television tí ń fi sẹ́nu tèmi ń dédé síbí. Àwa kí ó níyàn wípé ẹ ṣe ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ̀ ìtẹ́ bá wa jẹ́ ẹkú àìbínú kò ní dùn púpọ̀. Ṣókí òun náà ní ọbẹ̀ oge. Títí di ìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí, aburú kéré ó tóbi, Elédùmarè kò ní jọ́ mọ̀nà ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ó dàbọ̀.
Yorùbá TV. ALF Yorùbá TV.
They will receive about 21 victims of both blast as well as gunshot wound from a town in between Gubio and Geidam. So most of them sustained various injuries. Some, though most of the affected areas are the limbs, but some have abdominal injuries, thoracic, as well as head injuries. So we started sorting them out. Most of them have been sorted, except for the critical ones. So far, we have 21, out of 21, five are female, while 16 are male.
That's just the statistics about of what we received. Well, the severity, they came in various degrees of severity. There are mild ones, there's moderate, and then the severe. The severe ones are those that are lying down here. They need to be explored, exploratory laparotomy. They have to be operated. And some have started receiving the operations. So that's it. And so far, everything is available. They've received all the first aid that is required. Some will require certain units of blood before even operated. And we are on course, we have no problem for now. Well, we expect the public to donate blood. I think at the end of the day, it's blood that
ALF Yorùbá TV.